Yorùbá Nation yìí, Olúọ̀run ti fi àlùbáríkà sí i. As you can see, mo fẹ́ kí ẹ ka nǹkan tí wọ́n kọ sí ara lé, "Post no bill." Ṣùgbọ́n ìdùnnú àti ìwúrí ló jẹ́ fún wa pé nígbà tí a meet màmá wa, tí a wá ṣàlàyé fún màmá wa pé à nǹkan tá a máa gbé wá, ìròyìn ayọ̀ máa ní bí Yorùbá ṣe máa dá dúró, tí a máa bọ́ lọ́wọ́ ìjọba amúnisìn, òun ni a gbé wá fún wa. Nǹkan tó jẹ́ ìyàlẹ́nu ni wípé ààrí kí wọ́n bá ṣe lẹ̀ nǹkan mọ́ gbogbo àdúgbò tó àwọn èèyàn gan tiẹ̀ ti ń sọ pé ẹ má lẹ̀ nǹkan mọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ má lẹ̀ nǹkan mọ́ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n màmá fúnrara wọn sọ pé kí a wá lẹ̀. Màmá fúnrara wọn, ẹ wò, at this age, irú ìyá yìí, wọ́n dẹ̀ ṣàdúrà fún wa. Màmá, ẹ bá wa kí àwọn aráalé.
Gbogbo wọn mo kí.
Yes ma.
Pátápátá.
Yes ma. Yes ma.
Àwọn náà, iṣẹ́ wọn àṣeyẹ ni wọ́n.
Àṣẹ.
Ò ní í ṣe lásìkò.
Àṣẹ. Àṣẹ.
Ṣùgbọ́n wọn bá ní ṣe bí ebi, ebi.
Ebi.
Owó tí mo lè ná.
Màámi, ebi ètò yẹn náà ni àwọn lára àwọn ètò tí à ń ṣe káàkiri. Inú wa dùn pé ẹ̀yin lẹ fínú fẹ́ dọ̀ pè wá fúnra yín pé ẹ wá lẹ̀ ẹ́, ẹ wá ẹ ti kọ́ síbẹ̀ pé "Post no bill." Èèyàn kan, àwọn aládùúgbò kan ti sọ fún wa pé ẹ má lẹ̀ nǹkan mọ́lẹ̀ ìyá yẹn, ẹ má. Ṣùgbọ́n yìí wá pè wá ìgbà tá a ṣàlàyé fún yín pé à ìròyìn ayọ̀ la mú wá, bí Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú nì, ẹ wá ní pé ká wá lẹ̀. Ìyá wa, èyí tí ẹ wá ṣe yìí, ẹ máa jẹ lára ẹ̀. Èyí tá à ń ṣe lọ́wọ́ yìí, a máa gbà lójú yín, àní gbà lẹ́yìn yín lágbára Olúọ̀run. Ẹ máa jẹ lára èrè iṣẹ́ tá à ń ṣe yìí lágbára Olúọ̀run.
Kí èmi náà wá róúnjẹ oúnjẹ kí ó kó tó dé.
Ebi á dópin, ebi á dópin.
Ẹ̀bá mo jẹ lánàá.
Allah.
Jẹ kò ṣeé jẹ.
Allah, Allah. At this age, nǹkan tẹ́ fi máa mọ̀ wípé Nàìjíríà kò function lélẹ́yìí. À ń sọ wípé "Let's end Nigeria." Ẹ wo ìyá mi yìí, at this age, ṣó yẹ kí ìyá mi máa complain fún ebi ẹ ní advanced country? Irú ìyá báyìí, ó ti ní iye tó yẹ kó máa gbà tí kí ìjọba set aside fún wọn. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà, bámúbámú ni mo yó ni wọ́n fi ń ṣe, pàdípàdí government ni wọ́n fi ń ṣe. Ìyá wa, gbogbo ẹ̀ ó ti dópin. Ọdún yìí náà ni o, kò ní dọdún tó ń bọ̀ lágbára Olúọ̀run. Ẹ ṣé gan, ìyá wa, inú àṣẹ, àṣẹ, àṣẹ.
Wá ògìrà.
Ìyá wa, lápò ara wa ni o, lápò ara wa láti fún yín o, lápò ara wa láti fún yín o.
Ẹ jèrè ilẹ̀ Yorùbá yìí pẹ́.
Àṣẹ.
Léyìí tó kù fún yín, ọjọ́ yín ò ní kéré sí.
Àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ. Ẹ bá wa ṣàdúrà fún bàbá wa tó ṣalátìlẹ́yìn wa, Chief Sunday Ìgbòho.
Rẹ́ni iṣẹ́ lórí.
Àṣẹ.
Yóò sì tí ó lè lẹ́kẹ̀ẹ́.
Àṣẹ, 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 àṣẹ.
Náà tẹ̀ sí ń gbà ẹ̀ lè kú ọ̀nà.
Àṣẹ.
Ní fasọ yín gbà.
Àṣẹ. Ẹ ṣé, ìyá wa.
Irú yín Tí n bá ṣe tí ọ̀dà bẹ́ẹ̀ ni.
Àṣẹ, bẹ́ẹ̀ni.
Allah, ẹ ṣé, ìyá wa.
Àṣeyẹ lẹ́sìn.
Àṣẹ.
Kò ṣe yọ wọlé lẹ́yìn.